Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú ara. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ ká mú rẹ̀kùn ká fi lájẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ láàrin dìgbòlùjà balógun. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ kí kìnìún ṣàkàkọ̀ ẹkùn. Ọ̀tún lérí balógun náà ò nígbà. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ kí kìnìún ṣàkàkọ̀ ẹkùn. Ọ̀tún lérí balógun náà ò nígbà. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì.
Balógun, inú mi dùn, ayọ̀ mi kún. Mo sì ń gbà á ládùúrà wípé ọ̀ọ́ni bá wọn kúkú ọ̀wọ̀wọ́, nítorí ó ti ṣiṣẹ́ takuntakun fún ìlú yìí. Gbogbo ibi tí ọ̀tá ti lè wọlé àti gbogbo ibi tí ọ̀tá ń gbà wọlé látẹ̀yìnwá lọ ti bá wa dí. Mo dúpẹ́ gidigidi.
Àṣẹ Olódùmarè ni. Ọba kábíyèsí o, aládé orí ìwúrẹ́ mọ̀ yá àjẹ́, ọ̀kín mọ̀ yá ẹyẹ, gidigidi mọ̀ yá òjò, bàbá olóríire, ọba ńlá, ìpìnrin mọ́ra ẹ̀ nítàn, ògbókanlúgàn, olórí gbogbo ìlú.
Yóò dáa fún ọ. Yóò dáa fún ọ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, òpó ìlú, olóríire, ìjàyè mọ̀yà mo mẹ́kùn nípa ọba ńlá ti fàdé yẹra.
Yóò yẹ ọ.
Mo kí yín, ẹ kú mọ́re, ẹ kú mọ́re. Mo rí i pé gbogbo ohun tí mo ṣe láàrin ìlú yìí, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
yóò dáa fún ọ. Yóò dáa fún ọ.
Adéṣẹwà, ó yẹ kó mọ̀ pé tí n bá nífẹ̀ẹ́ rẹ, n ò ní máa tẹ̀lé ọ káàkiri láàrin ìlú wa yìí. Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ ni, ìfẹ́ rẹ sì ń bẹ lọ́kàn mi. Wo gbogbo tí mò ń bá ọ sọ yìí kì í máa ṣeré rárá. Jẹ́ mi níyò.
Ó ní mo ní mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Fún mi lákòókò díẹ̀, jẹ́ ń lọ rò ó.
Dákun, kí ló tún fẹ́ máa rò? Kí ló tún fẹ́ máa rò lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Wo mí dáadáa, ṣé n ò dá lọ́mọkùnrin ni?
Àní o jẹ́ ń lọ rò ó.
Sọ wá fi mí lẹ̀ lọ ni.
Mílẹ̀ ò jẹ́.
Adéṣẹwà ìyá ọmọ Balógun.
Kú àlejò. Mo jáde bó ṣe ń mo sí lójú tó mo sí lójú bó ṣe ń dùn ní ìbílẹ̀ tí ó sì ilẹ̀ gbàgbé sí. Èmi ò fi tí ọ̀dọ̀ yín.
Ẹ bá fi pé ibi ilẹ̀ bímọ ìwọ gan-an ni ò jẹ́ kọ́mọ ó ṣe bẹ́ẹ̀ ní fún mi. Bọ́ọ̀ ṣe ń ṣe níwọ̀ ẹ̀ ìlà ẹ̀kẹ́ rẹ.
Irọ́ ibi abá ti sọdún lásán mọ̀jà bẹ́ẹ̀ láti sọdún mọ́láwá èmi náà ń wo bóyá jẹ́ ọwọ́ gbádìí.
Ojo àárín tí wàá ń bẹ láàrin èmi rẹ.
Kí ni?
Torí pé mo jọ́ ọmọ balógun nísìn, ìwọ ń sọ̀rọ̀ ẹ̀ mi bí n bá fẹ́ fóbìnrin dandan ni kí ìwọ náà tún wọ̀ pé ibi tí mo ti fẹ́ yan obìnrin ìwọ náà ti mú kan àbí.
Lóògùn ọbẹ̀ o. Kí ni mò ń ṣe? Sẹ́rí bóbi bá pẹ́ lé mi ájú ọ̀pọ̀ ẹ̀ ló ṣe wọ́n fẹ́ sọ gbogbo orí ọ̀lẹ́tọ̀ ni. Ẹ mọ̀ pé níjọ́ wọn bá wá méjì èmi ò mú kọ́dọ̀ tí yóò fi lè ráyè tí lóògùn ọbẹ̀. Tó ti dọ̀ hàn.
Ọkùnrin àkọ́kọ́ sí olóhùn lọ́rọ̀ máa rò.
Kí ni ọmọ rò ń bẹ́ẹ̀? Ọbọ̀ sábà rí gbajúmọ̀ tí ọ̀bọ̀ ẹ̀yẹ oko ni ọ̀padà fún
Kí ló fi mú? Ọ̀lẹ́ ọgbọ́n dá sí bí ò bá fẹ́ mi nílẹ̀ ọ̀sọ́kùnrin tó fẹ́ fẹ́ sọ́gbà pé pọ́ ọmọ balógun ní mímú.
Ajé ò lè bọ́ lọ́wọ́ ògùn.
Ńgbà ó bá pẹ́ tí mo ti ń sọ̀kò sórí òrùlé wọn yọjà ló.
Ẹ gbọ́ tẹnu ó lé. Ọ̀rẹ́ ni ọba sọ̀kò sórí òrùlé ọbẹ̀ gbọ́ tẹnu ó lé ní o. Olúwa mi o. Ìgò mẹ́kún òye. Tóbi ọkùnrin bá jẹ́ gbajúmọ̀ lọ́kùnrin tọrẹ wà bẹ́ẹ̀ sí rẹwà ẹ̀yin lẹ́ga tẹ́ sí gbọ́lẹ̀ yìí ẹ mọ̀ pé bàbá fẹ́ mi ọmọ gbajúmọ̀ lọ́yẹ̀kẹ́.
Mo rẹwà lóòótọ́, kì í ṣe pọ̀ ń bú mi.
Èmi ni ibi ilẹ̀ kúrẹ́gẹ́ bí ìdodo ẹ̀fọ́ yìí.
Àjẹpọ̀ èmi náà sọ pé obìnrin máa ń wò mí lójú bí fani.
Olúwa mi o.
Síyùn ni a ní kò sọ̀rọ̀ ń bẹ̀.
Wà Adéṣẹwà ayọmọ Balógun. Sọ fún wa bó bá ṣe ń lọ ká lè mọ rúmọ̀ràn tá a gbà ọ́.
Kí n lè fẹ́ ẹ bó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́
Ó yà jẹ lójú ni.
Adéṣẹwà.
Ọmọ mi, èmi ló ṣe ọ́ tó sorí kọ́ bí ọ̀pẹ tí náà mú.
Bàbá mi, bàbá mi, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn sókè, ó sì ń dùn mí.
Kí n gbọ́.
Ọ̀rọ̀ Adéṣẹwà ni. Ọmọ Balógun kò jẹ́ kó Adéṣẹwà ó sinmi. A sì ti ń pọ̀rọ̀ ẹ ní àpẹ kò sí nǹkan, kò sí nǹkan, nǹkan ń bẹ o. Ìfẹ́ mi sì wà lára ọmọ yìí pọ̀.
Ọkàn rẹ balẹ̀. Ọ̀rọ̀ Adéṣẹwà ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó wàhálà rẹ̀ á sí.
Ẹ wò mí, ẹ bá mi lo ipò yín nínú ìlú yìí gẹ́gẹ́ bí ọ̀tún. Gẹ́gẹ́ bí ọ̀tún, kò é ṣe kí ọmọ Balógun àtọ̀húnrìn wá òun lásánlàsán kó wá bá mi dùyàwó o, kó wá bá mi fẹ́ Adéṣẹwà. Gbogbo bí mo sùn, Adéṣẹwà ni mò ń rí lójú oorun. Bí mo kò sí nǹkan tí mò ń ṣe, Adéṣẹwà ni. Ọmọ ń dà pọ̀, ọmọ ń dà pọ̀.
Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, gbogbo èyí o. Bẹ́ẹ̀jẹ̀ Adéṣẹwà bó jogún àbógójì, àgbo rẹ ni ó dé kẹ́yìn.
Àfi kó yá ajẹ́ báwọn, àfi kó yá ajẹ́ báwọn o. Nǹkan tí ń gbé mi lọ́kàn sókè nù. Adéṣẹwà o, tó bá ń sọ pé ọmọ dáa lóbìnrin, ọmọ dáa nù ilé, ọmọ dáa ní gbogbo ọ̀nà.
Mo ní o fọkàn rẹ balẹ̀.
Ẹ kú àpérò o, bàbá olóyè.
Ó ìyàwó mi.
Ẹ kú àpérò. Ẹ mo ti gbọ́ oúnjẹ yín tán nulẹ̀. Mo ní wá ké sí kẹ wá rèé jẹun.
A sì ń sọ̀rọ̀ lọ́wọ́, tá a bá ṣe tán, a wà jẹun.
Ó dáa náà, ẹ mọ̀ pẹ́, ẹ mọ̀ jẹ́ òtútù o.
Àní pẹ́. Mo ti gbọ́n tí mo sọ. Kó fọkàn ara rẹ balẹ̀.
Bá mi, ẹ̀yà wá nǹkan ṣe sí mi.
Gbogbo ohun tó ń bá ń fẹ́, wo ó ṣe fún ọ.
Ẹ̀yà bá wá nǹkan ṣe sí Adéṣẹwà, ìfẹ́ rẹ̀ wù mí pọ̀ o, ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn o.
Já lọ jẹun.
Ìfẹ́ Adéṣẹwà ó wù mí gan o. Adéṣẹwà bí o lè ọmọ ọba ni màá fẹ́ o.
Wàá mú ìfẹ́, ó sì wàá mú ó sì mú ọ̀rọ̀ Adéṣẹwà, ó sì wàá mú kankan
Kò sọ́gbọ́n kankan tí mo tún lè fẹ́ lùlù yìí lẹ́yìn Adéṣẹwà. Lẹ́yìn Adéṣẹwà kò sẹ́ni tí mo tún lè fẹ́ o.
yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, lórí ọ̀rọ̀ tí mo ní wọ́n sọ fún yín lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọmọ Balógun ó dẹnu ìfẹ́ kọ mi. Kẹ̀sì á máa wò ó.
Èmi náà ti wá ń ṣe bí ẹni pé mo ti fẹ́ máa nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan tí wá bá ó ti wá wà ní ìsìn báyìí tó fẹ́ dé ajáde o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ọ̀tún mi. Ọmọ ọ̀tún lòun ò fẹ́ mi. Ó ní àfi láì òun ò fẹ́ mi. Ṣé wàá rí ní ìsìn báyìí? Ọ̀rọ̀ yẹn ó ti wá rú mi lójú débi tó jẹ́ wípé ìmọ̀ àgbékà ibi tí wọ́n yà gẹ́gẹ́gẹ́ báyìí pàtó ibi tí wọ́n yà.
Ọ̀rẹ́ mi, tó bá kọ wájú sí ọ kó o ta o, tó bá sì kọ̀yìn sí ọ kó o ta, tó bá ti wá kù wọ nìkan kó o tẹ́rù ara rẹ pa o.
Ṣé ọ̀rẹ́ mi?
Alátiṣe ní mà ti ṣe ara rẹ o. Eléyìí tó bá ti wá wù ọ́ nínú wọn ni kó o yàn láàyò.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mo jọmọ ọ̀tún, mo jọmọ balógun, èmi kọ́ sáà ti lọ́kọ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣeun.
Ẹ mọ̀ gbà mí wẹ̀, kò bàjẹ́ láyé Olúgbọ̀n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, mo sì mọ̀ dájú ṣáká wípé kò lè bàjẹ́ lásìkò tèmi. Ohun tẹ́tí mi gbọ́ àtòtójú mi rí, ó kọjá àfẹnuròyìn o. Olóyè òsì, dákun bá ń ṣàlàyé fáwọn olóyè tó kù.
Kábíyèsí, balógun, ìyàwó, ǹjẹ́ màá pé ọ̀rọ̀ wọn ló tó mi ó mà kọjá ń tààrọ láàárọ̀ yìí. Àwọn ọmọ méjì tí mo rán lọ kó àbọ̀ táwọn fi ò dáa o. Géńdé méjì láǹfààní àláwà ẹ̀fọ́. Rírọ o, bá dẹ̀ múra sọ̀rọ̀ yìí, ọjọ́ tá máa fi káàfin ti sún méjì lé o. Ó jẹ́ ti mo rí o.
Kábíyèsí, ẹ jẹ́ ká fi sùúrù ṣe ọ̀rọ̀ yìí o. Sùúrù la fi ń pa àmúkùrú pẹ̀lẹ́. Eégún òtòló la fi tu ọ̀rọ̀ yìí o. Okun ẹ̀ sì wó ruru káwá ruru. Ogun ò mọ̀ ń ṣe yàn, bẹ́ẹ̀ ni ogun ẹ̀ ń ṣe ọkà o. Ẹ jẹ́ ká ní sùúrù o.
Ìyálóde.
Balógun.
Ọ̀rọ̀ òbẹ̀sù fẹ́ gbà tọ́rọ̀ bá ti dojú ogun àgàdàǹgbà tódò bá ti yí lura wọn ẹ̀jẹ̀ àwọ̀ yí wọnú mi. Ìyá, ọ̀rọ̀ ogun ló délẹ̀ yìí o. Ẹ gbàgbé gbogbo ohun tó bá ṣẹlẹ̀. Èmi Balógun, mo ṣe tán, mo ṣe tán. Ibikíbi tógun náà bá ti ń bọ̀, mo ṣe tán láti lọ pàdé ẹ̀.
Ìlú ò tì í lẹ́yìn, kò sí ohun tó ń tẹ́ bá lẹ́fẹ̀ẹ́ ṣe gbogbo ìlú lọ́wọ́ sí kábíyèsí àmì ti wí.
Bọ́bá wa rí bẹ́ẹ̀, Balógun, iṣẹ́ kan ọ́. Gbéra sọ kó wọ́n lọ bá ń dojú ìjà kọ wọ́n. Mi wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀ kó o fi wọ́n lákàlàkà. Mo sì fi orí bàbá mi àtòrí àwọn alálẹ̀ ilẹ̀ yìí mo fi tì ọ́ lẹ́yìn. Táwọn náà lè bá a mọ̀ wípé akíkanjú ni wá nínú ìlú yìí.
Kábíyèsí.
Yóò dá fún ọ.
Kábíyèsí
o.
Ẹni mo ṣe tán láti ṣiṣẹ́ náà. Ọ̀ya, gbogbo gbàlẹ́ ẹ lọ sojú ẹ̀ dílẹ̀, àwọn tó ń bẹ́nu lé ẹ lọ sojú ẹ̀ dílẹ̀. Èmi fẹ́ lọ rèé kojú ogun. Ó ti jọ́ kápá kú kóró rẹ̀ tó kú. Ọlálẹ́kì ló kọ́ tá a pè gbó, ọlá aládékọ́rí lórúkọ tá a padà gun omi. Àjáforí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà ìpẹ́pẹ́ ló mọ̀. Ó fẹnu sọgi lórúkọ tá a pa àwọn win. Wọ́n dòòyì kápá apá òkápá, wọ́n dòòyì ká kànga kò ṣeé kó sí. Ògbìgbì lẹ́yìn okun ọmọọ̀ràn abínújẹkùn èkó ló wọ̀lọ̀wọ̀lọ̀ tí ń bẹ lájà rẹ̀ gbá lájó ìkàjí woro ọlájí waka òṣùpá ní hòhò wọjà. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe dúró tì yín yìí, mo ti wà lójú ogun, ìdá mi ti ń bẹ̀ ń bẹ̀. Èmi rèé lójú òjijì yín. Ẹ máa wò mí bí òjijì.
Àmọ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wò mí bí òjijì.
Àmọ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Wò mí bí òjijì.
Àmọ́ tiẹ̀.
Akínrogun, dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́. Ṣó o rí ọmọ Adéṣẹwà o? Ayọ̀ tèmi ni. Má ti jẹ́ rọ́wọ́ rẹ ń bẹ̀ o, má ti jẹ́ rí bá ọ pàdé bẹ̀ mọ́ láyé rẹ ṣọ́gbọ́.
Tí ò bá jẹ́ pé mo ro tọ́lá bàbá rẹ mọ́ lára, irú rẹ kọ́ ni máa ń dènà dèmí lójú ọ̀nà. Àmọ́ a bá ń bẹ̀rù alájá torí alájá torí ajá kọ́ ajẹ́polówó rẹ̀ là ń bẹ̀rù. Mo fọwọ́ bàbá rẹ fún ọ ni. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú rẹ ń bí mi, òun bá mi du obìnrin láàrin ìlú yìí.
Olúwa mi mọ̀ ń bẹ ní o.
Mo bọ̀ kò kàn án. Jẹ́ kí eléyìí jẹ́ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn rẹ.
Ọ dáàbò mi lójú ọ̀nà lórí ọ̀rọ̀ lóbìnrin.
Akínrógun, jẹ́ ń wá sọ kinní kan fún ọ. Ọlá bàbá mi tó ní gbọ́dọ̀ jálẹ̀ yìí ń bá fojú rẹ kankan. Ọ̀rẹ́ ọlọ́yọ̀ ayọ̀ mi lẹ́nu kò lè fẹ́ ọ wọ́ èmi ni yóò fẹ́.
Ṣéyàwó rẹ ni?
Ìyàwó tèmi ni.
Ntọ́ da náà ń wọ̀ lẹ́bi
O tí rí kankan.
Lọ́ọ̀rẹ́ wí fún wọn pé mo ní o jáwọ́ lẹ́yìn rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ ń fojú rẹ̀ kan mọ̀ bó ń lẹ̀ ń ṣe ọ bọ́ sẹ́sẹ́ sojú ni.
Sọ̀rọ̀ lẹ́yìn eléyìí tí n bá tún gbọ́ pé o lọ dùbú Adéṣẹwà, tí n bá ti lù ọ́, tí n bá ti ní kí wọ́n lù ọ́ àgàgà yìí kí ni ọ̀gùn gini ọ̀wọ́ gini ọ̀ya ọ̀ya wọ̀bẹ̀ wọ̀bẹ̀ báwọn wọ̀bẹ̀ báwọn.
Bíkún ló lóko ni.
Àwọn tẹ́ jẹ́ ń kóra yín
kiri. Tàkúté ni àtọmọ.
Ṣí o.
Eléré ibú aláìní kan sí.
Jẹ́ ń rí ọ bẹ́ẹ̀.
Ọmọ ọ̀tún àyè àgbàjù tálálùbọ́sà ń ká eré àìfi ní péyàn àfihàn péyàn wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀ ń ọgbọ́n rí. Ẹsẹ̀ mi ẹsẹ̀ mi Ẹsẹ̀ dá o ẹsẹ̀ dá tó jẹ́ kẹ́ jẹ́ kí n gbé mi kí n sì pọ́ lójú yín.
N ò ṣe dáa.
Ìgbà mélòó lẹ́yìn tí a fi gbé egun?
Ọ̀bọ̀ pé ìpapọ̀ máa wo ìpapọ̀ bèrè àgbọ̀dọ̀ pọ̀ máa wo Ọlá bàbá rẹ̀ mò ń wò mọ́ rárá.
Èyí tí mo ojú tí mi náà wò nù. Àìjẹ́ ológbò kí òjò tajà bẹ́ẹ̀ sẹ́ wò mí mọ̀ dàgbà ilẹ̀ lọ́jà gbé mọ́ mi. Ọ̀dájọ́ lórí.
Sọmọ tó jẹ́ ń ṣe bọ̀.
Olúwa mi.
Béèyàn ó bá ẹdìẹ téèyàn ó bá sun jẹ téèyàn ó pàdé ńkẹyìn èèyàn máa bọ̀ ọ̀tà dáadáa kó lè sanra ni.
Ọmọ ọ̀tún.
Bó bá gbọ́ pé máa sanra lẹ́ẹ̀dẹ̀ yà ní tí mo ṣe fún un.
Ọmọ ọ̀tún. Ọmọ ọ̀tún lásán lásán.
Lásán.
Àmọ̀dára. Olúwa mi ẹ wọ́ mi. Olúwa mi ẹ wọ́ mi. Ọmọ ọ̀tún.
Sọ ma pé bí n bá tètè fi ra mi wọ̀n òde òní dùn jẹ́ mú yìí lọ náà.
Kọ́mọ bá tiẹ̀ Ó sì àkàsọ̀ bọ̀rọ̀ bí alùbọ́sọ̀ oṣù.
lọ rẹ̀ ròyìn.
Ní àsapá kan. Èmi orogún ẹ̀ náà àmọ̀ rí nǹkan.
Sọ ma pé bá ní tú ọ lẹ̀ fún kí ni tú ọ lẹ̀.
Mo kọ́kọ́ fẹ́ wú gidi. Ó lè mọ̀ pé nǹkan bẹ̀rẹ̀. Olúwa mi tí mò ń kó kí ọ̀dà.
Àkọ́dá àkọ́dá má ṣe Ọmọ olóyè
Bá kọlu mi ní ọmọ. Ẹ wo bí ajá Adéṣẹwà bá lógún ọdún láyé ẹ̀rọ ògùn yẹn ni.
Ẹ̀rọ ògùn ní ṣe sọ ma pé ìlú téèyàn bá gbé èèyàn fẹ́ kó bàjẹ́ ní ìfẹ́ pàdánù ní.
Ọ̀tún ipò kẹsàn-án ni ẹ wà sọba aládé.
Ìkẹsàn-án.
Olúwa mi ẹ̀yin gbàkejì elédùn ẹ̀yin lẹ́ni lẹ́yìn. Ẹ̀yin lẹ́ni.
Ajálẹ̀ balógun.
Olúwa mi balógun ni.
Ẹran lé balógun.
Balógun ni.
Ewúrẹ́.
Balógun ni.
Kékeré rẹ ò payín kékeré kó mú jẹ ìwé gbọdọ̀ jẹ ọmọ èèyàn kì í sun wọn lápá bí wọn bá sun wọn lápá ìjọ ojú ní kí wí wọn á ní ẹ̀yìn méjì tó ti dàbí èmi bí tó bá fi ọjọ́ wọn lápá táwọn ọ̀daràn òun ní ẹ̀dá. Mo bá ti ń lọ ojúbò lórí gbogbo ohun tó sàlẹ̀ mi jẹ ẹni rẹ. Ó ti yẹ bẹ́ẹ̀ ń bá ti kúrò lé tí wọn ò sí lé tóró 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 omi inú àgbè tó bá ti ta sáwọn òrìṣà lórí àlọ́yè ti pèrègùn kété omi ò ní rodò kó mọ́ bọ̀ àbí tó bá fọ́ tilé wá bá ìwọ́n mo gbé bá náà lé lọ́wọ́ ẹni rẹ rèé.
Ó dáa baálé mi, bẹ́ẹ̀ ṣe ń lọ nísìnyí, ẹ lọ láyọ̀, ẹ padà láyọ̀, ẹ ní tàjòdì ájò láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o, níṣẹ́ bẹ́ẹ̀ ṣe ti ṣe o. Ó dáa láyọ̀ o. Omi inú àgbè kì í fágbè lórí yóò tọwọ́ mi jẹ́ o. Ta ni
Ó yá, ẹ jẹ́ lọ, ẹ má jọ dúró, ẹ má dúró.
Àpékẹ́ o, Àpékẹ́, ojú ti rí òru. Yéé! Ta ló ṣe yìí? Níbo lè ti wá rí? Wọ̀nrọ̀wọ̀nrọ̀, ìta ìjì, ìta ìjì wọ̀nrọ̀wọ̀nrọ̀, ìta ìjì, agbógbó yẹra kọ́sọ́.
Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rí jù.
Àgbẹ̀ o, alùpùpù odídẹrẹ́ ẹ̀sìn ẹ̀fẹ̀ múná ìtẹ̀ ìjà dára kùtùkùtù ayé o. Yé! Ta ló ṣe yìí rí? Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn ń ṣe mí.
Tó fẹ́ fojú rí jù ara. Ẹwà gbò méjì tó fẹ́ mú mi ní kòtò.
Ta ló ṣe Ta ló ṣe yìí?
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ká mú rẹ̀gùn ká fi lájà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, láàrin dìgbò lùjà ọba lógún. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ká mú rẹ̀gùn ká fi lájà lọ́wọ́.
Ìran tó pa kúnukú kan ìkádùn.
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀,
Ẹni tó wò ṣùṣùṣù tó pa kàlàmàgbò, ṣe é mọ̀ pé irú wọn ò kásù.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ wo ní tó ṣẹlẹ̀ sí Balógun yìí, ìyàlẹ́nu gbáà ló jẹ́ fún wa.
Ó jọ yín lójú jọjọ bàbá.
Balógun tó jẹ́ pé ṣe lè ń jà fitafita fún ìlú yìí, òun wá lẹni náà tá ká ìyàwó rẹ̀ mọ́lé tá sì pa á.
Wọ́n dẹ̀mí rẹ̀ légbodò.
Kábíyèsí, ẹ jẹ́ n kí yín lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ sí Balógun lọ́wọ́lọ́wọ́ yìí? Ó fẹ́ àpérò àgùntàn baálẹ̀ ni. Ikú tó bá pa àgùntàn baálẹ̀, gbogbo abúlé ni ò ní sùn. Ọgbà kí gbogbo ọmọ mójútó ká mọ̀ ń tọ́fà. Ayi.
Olóyè, ṣé ẹ mọ̀ wípé àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n pa lówó, wọ́n ní igi gogoro mọ́gùn ni lójú, òkèrè láti wò ó kù díẹ̀ fún wa láàrin ìlú yìí. Àlákìyèsí wa pọ̀ púpọ̀, ìyẹn ló jẹ́ kí ogun ọ̀hún gbẹ̀yìn tó fi wọ̀ ló láà báyìí.
Ọ̀gá,
A ti wá gbọ́ pé odindi balógun ìlú yìí nígbà tí ogun tí kú ọ̀hún tó káyàwó rẹ̀ mọ́lé ní ìsìn, táwọn wá sọ fún wa wípé gbogbo ìyàwó ti àwọn olóyè tó kù àtàwọn ọmọ wa títí dórí àwa gan fúnra wa, táwọn sọ fún wa wípé ẹ̀mí wa ò sínú ewu. Bó tiẹ̀ jẹ́ pé èmi ò ní pẹ̀lú o.
Èmi kàn ní síbẹ̀
èmi náà ò ní pẹ̀lú.
Bó bá wa jẹ́ báwọn ni ó yẹ ká gbé ìgbésẹ̀. Bí kábíyèsí ká gbé ìgbésẹ̀ ní kíákíá ló tọ́.
á tọpinpin rẹ ni.
Ẹ wá gbọ́rọ̀ ẹ̀yin olóyè, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí á tọpinpin o, á tọpinpin gbogbo ọ̀nà yòówù kí ikú ọ̀hún gbà wọlé, gbogbo ẹ̀ la ṣèwádìí sí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ẹ̀yin ò dáa kábíyèsí.
Kẹ́ ẹ yá gbọ́. Ṣùgbọ́n kó tó di pé á bẹ̀rẹ̀ tọpinpin, ẹ̀yin olóyè, mo fẹ́ kẹ́ ẹ múra yín méjì mẹ́ta, ẹ lọ rèé bá ń bá olóyè Balógun, kẹ́ ẹ bá ń pẹ̀tù sí inú, kẹ́ ẹ sì fi dá a lójú wípé ohun tó ṣẹlẹ̀ sí i ìlú ò ní gbàgbé, bẹ́ẹ̀ la sì gbé ìgbésẹ̀ lé lórí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bọ́jẹ́ tèmi nìkan.
Ntẹ́ sọ ẹ o, ntẹ́ sọ ó dáa kábíyèsí ẹ̀yin olóyè.
Lógun ọ̀fẹ́ o, bàbá ẹ lálejò. Àwọn olóyè látàfin ni bàbá. Wọ́n ní ọmọ wọlé bọ̀.
Ẹ rọra lẹ́nu ọ̀nà ó jàre. Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́ o. Ẹ mà lẹ́. Ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́. Ẹ kú àtẹ̀mọ́ra. Ó kéré ó tóbi, elédùn ò ní já padà rírú rẹ̀ mọ́. Lóògùn ọ̀fẹ́ ọba ni nínú jẹ́, ó dénú o. Tó bá sì ti dé báyìí gbogbo ara lè yé e gbé. Ẹni bá wá sọ pé ẹ̀yìn kìíní yóò dùn ọ́, ẹni kó nítọ̀ náà mo tiẹ̀ kó yín lọ́rùn rẹ̀ kọ́mọ̀ bí ṣe rí la. Ẹ sùúrù ni, sùúrù ni o, Balógun.
Kábíyèsí ló rán wa sí ọ, wọn ni àwa kí ọ òkú àtìmọ́ra. Wọn ní wọn máa rírì gbogbo iṣẹ́ tó ń ṣe fún ìlú wa. Ìyẹn kan wá fi sọ ọ báyìí. Àmọ́ o, kábíyèsí ní gbogbo ohun tó bá gbà wọ́n láti wádìí ohun tó ṣe, nítorí pé àwọn mọ̀ pé ìṣojú lásán kò lè
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin ìjòyè. Ẹṣin ọba ló sọnù, kárí ń bá ní wá, kámọ́rì náà ń bá ní wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ bá ń kọ́ba dáadáa, ẹ bá ń kọ́ba. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
Lóògùn ọ̀fẹ́. Ẹ kú àtẹ̀mọ́ra.
Àní rẹ̀ mọ́ o. Ó dùn jọjọ. Adéṣẹwà, ọmọ ọlá, ṣọ́rọ̀ ẹni àbí mi? Ó sì yẹ kó yí ọ o wípé ohun tí àgbà bá rí lórí ìjókòó, ó yẹ kó ọmọ pé ọmọdé ò lè rí o. Adéṣẹwà, ò lè fẹ́ ọmọ Balógun.
Kábíyèsí, ńgbẹ̀sì ní mọ̀ fọmọ balógun, ńgbọ́ sì jẹ́ pọ́dọ̀ rẹ̀ nífẹ̀ẹ́ mi wà, ọ̀dọ̀ rẹ̀ mo ti rí fẹ́ mi. Kábíyèsí, ọmọ balógun nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú.
Adéṣẹwà, a ti gbọ́, ọmọ ọba nìwọ. Etí wo ló fẹ́ bá wa gbọ́ wípé ìwọ ọmọ ọba ọlọ́rìí fẹ́ ọmọ Balógun? Ẹ̀yìn Adéṣẹwà, Adéṣẹwà, ò lè fẹ́ ọmọ Balógun o. Bá a bá ju abìbẹ̀ sókè lẹ́ẹ̀mẹ́wàá, ibi pẹlẹbẹ ní fi lélẹ̀ o.
Kábíyèsí, kábíyèsí, ẹ̀rẹ̀ kó nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀.
Ṣoṣo méjì tí o gbọ́dọ̀
Òkun òkì ń wó ruru ká wà ruru. Sùúrù náà ló ṣe o.
Tí o gbọ́dọ̀ mú mi
Ó ṣe sùúrù ni o.
Má bá mi sọ bá ọmọ, má bá mi sọ bá ọmọ, kí n lè ṣe sùúrù o, kí n lè ṣe sùúrù. Kábíyèsí ò lè ní má fakin. Wọ́n ní kábíyèsí ò ṣe ní má fakin. Kí n lè ṣe sùúrù o.
Ọ̀rẹ́ mi ó ṣe sùúrù ni. Ó ṣe sùúrù lọ́rọ́ lórí ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí o. Èmi mọ̀ pé Elédùà ó wọlé kábíyèsí. Ó sì fẹ́ ọmọ Balógun.
Ṣé ẹ rí i, mo ti mọ nǹkan tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni mi ṣe sùúrù ni, ìwà ní ṣe sùúrù. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe inú mi báyìí ló wà. Ìní ṣe sùúrù. A ní ìní ṣe sùúrù. Ìní ṣe sùúrù. Wọ́n sá lọ ni o. Wọ́n sá lọ bá kinní. Wọ́n sá lọ bá kinní. Wọ́n sá lọ ni o.
Ọ̀rẹ́ mi, a lè máa wọ ẹ̀rọ kó sá lọ o. A lè máa wọ ẹ̀rọ kó dá wàhálà lẹ̀ láàrin ìlú. Sọ ti gbọ́ bá wọn.
Má bá mi sọ yún mọ́. Má bá mi sọ. Mo ti mọ nǹkan tí wọ́n ṣe o. Ìyìn tí ẹ̀ ní sọ̀rọ̀ mi gan fún yín mọ́. Mo ti mọ nǹkan tí wọ́n ṣe. Wọ́n sá lọ ni. Wọ́n sá lọ ni. Wọ́n sá lọ ni o.
Kò tóyún Adéṣẹwà wà sáwà máa wò ó ràn ni. Adéṣẹwà kò sì tóyún wàhálà rẹ o.
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀
Adéṣẹwà ọmọọba tọmọba bá isá lọ bá lọ sábà ọmọ Balógun.
Ọ̀tún lérí Balógun náà ò ní gbà.
Akin, kí ló dé?
Bàbá mi.
Ìdùnnú tí a jẹ́. Jókòó báwọn. Kí ni tí ń ṣẹlẹ̀ gangan ní?
Bàbá mi, ǹjẹ́ ó yẹ kó ní nǹkan tí mo fẹ́ fọwọ́ mú ìlú yìí kí n sì tún máa rá látakò sí?
Èèwọ̀ láìsọlè. Kí ni wọ́n ń tà lọ́jà tó rí? Kí ni ń ṣẹlẹ̀ gan rí?
Bàbá mi, ọ̀rọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti Adéṣẹwà ni. Adéṣẹwà ti jẹ́ ó yé mi pé kábíyèsí ò lọ́wọ́ sí ìfẹ́ àárín àwọn méjèèjì.
Akin, ọmọ Akin ni ó sì wá fẹ́ máa sojú ojú orú èwo nu. Ọ̀rọ̀ èmi ni láàrin èmi àtọba, ọ̀rọ̀ tó ti ní jinlẹ̀, ó ti lé dídì nú, ó ti lásọ sílẹ̀, kò sí nǹkan kan tí yóò di ọ lọ́wọ́. Ṣé wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ àbó fẹ́ jóná?
Bàbá mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ dénú dọ́kàn mi.
Tó bá jẹ́ bá ní fọkàn ara rẹ̀ balẹ̀, kò sẹ́ni tí yóò mú ọ lọ́wọ́. Kò sí nǹkan kan tí ó ní. Akin, àgbèrè ọ̀gá ọmọ àjòrò, Ọmọ ṣe wọ́tán mójúlé koko kò sì dèmí wọn yà lábọ̀ bẹ́ẹ̀ bá rí ńlábọ̀ mọ́ ẹ̀mẹ́sì náà jẹ́ ọmọ àfẹ́jì gòdògbò gbárùgbó alárúgbó rè bẹ́rẹ̀ ìjó ògùn làyà.
Bàbá mi.
Ọ̀kàrí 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 mẹ́nu kú mẹ́rin mẹ́nu kú mẹ́rin bẹ́ẹ̀ nìkan bá tari gìrìgì mẹ́rin iná òjò yóò fara káásá ìwọ ló ní nǹkan yẹn.
Bí ohun bẹ́ẹ̀ mi ó ti ṣe nǹkan mi mo wí o. Ọba ni mí, ọba sì bá lórí ohun gbogbo. Wo balógun ni wọ, ọba lèmi. A ti gbọ́ wípé ọmọ ọba ń fẹ́ ọmọ balógun.
Ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ àná ni? Ewúrẹ́ jẹun lójú onígbàgede àbàjá kóbi lójú àwọn èrò òrò náà fẹ́. Ẹni ayé ṣe sígbó ayé ó kú sígbó ayé. Ọba ẹ má fojú rí ọ̀nà yìí dá. Gbogbo ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí àbámọ́dá kì í dá tiẹ̀ kọ́ mọ̀ sẹ́. Yé ti ṣe kí lọ́rọ̀ àná ṣe á dé bá mi ìkojúmọ́ tó mọ́ ń bọ́ la ọ̀rọ̀ yìí tì sí.
Inú mi dùn, ayọ̀ mi kún. Mo sì ń gbà á ládùúrà wípé ọ̀ọ́ni bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Nítorí ó ti ṣiṣẹ́ takuntakun fún ìlú yìí. Gbogbo ibi tí ọ̀tá ti lè wọlé àti gbogbo ibi tí ọ̀tá ń gbà wọlé látẹ̀yìnwá lọ ti bá wa dí. Mo dúpẹ́ gidigidi.
Àṣẹ Olódùmarè ni.
Fún ìdí èyí, mo wá ń ṣèlérí fún ọ wípé gbogbo ohunkóhun yòówù tó o bá ń wá láàárín ìlú yìí títí tó fi dá ààfin mi, gbogbo rẹ̀ ní ó tó ọ lọ́wọ́.
Ọba kábíyèsí o, aládé orí ewúrẹ́ mọ̀ yá àjẹ́, ọ̀kín mọ̀ yá ẹyẹ, kìtìkìtì mọ̀ yá òjò, bàbá olóríire, ọba ńlá, ìpínrin mọ́ra ẹ̀ nítàn, ògbókanlúgàn olórí gbogbo ìlú. Àti máwa ní n ó náwó mú nǹkan kan láàfin yín ńkọ́.
Gbogbo ohunkóhun bọ́ ọ bá ń fẹ́ láàfin wọ́n fi fún ọ.
Èyí ti dọ̀rọ̀ àṣírí àṣẹ, ohun èdìdí sì ti wà ń bẹ̀. N ó wà dúpẹ́ gbẹ̀yìn náà ni, n ó wà dúpẹ́ gbẹ̀yìn náà ni, nítorí n tó wù mí láàfin, ọmọ bíbí inú yín ni, ọmọ bíbí inú yín ni. Mo sì lérò wípé pẹ̀lú agbára àtàṣe ọba èyí ti kún náà. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, òpó ìlú, olórí ilé, Ìjàyè mọ̀yà mo mẹ́kùn nípa ọba ńlá ti fàdé yẹra.
Yóò dáa fún ọ, yóò yẹ ọ.
Mo kí yín, ẹ kú mọ́re, ẹ kú mọ́re. Mo rí i pé gbogbo ohun tí mo ṣe láàárín ìlú yìí, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Yóò dáa fún ọ. Balógun, ọ̀rọ̀ àná nìyí o, ó yàtọ̀ sọ́rọ̀ ìní. Ọ̀nà oko ń yí padà, à ń bọ̀sibọ́sí ọ̀rọ̀ ẹnu. Èmi mo léegun bàbá mi òjò, bí n bá tì tún wá pé eégún bàbá mi òjò mọ́, kò sí bàbá ẹ̀ ńlá bàbá ẹni tó lè mú mi sí, kò lè ṣeé ṣe.
Ọba ẹ fi mí sílẹ̀ lórí ìjókòó, ó dìde, ó ti gbàgbé ọ̀rọ̀ àná. Alápàdédé aláǹtakùn tí wọ́n bá taṣọ dídú náà, iná gbàsọ lára wọn. Ọ̀ rántí mi mọ́. Lọ́wọ́ ọwọ́ tèmi náà sì ń sọ̀rọ̀ yìí, mo ti gbàgbé rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Ohun tó bá fẹ́ bá mi múlẹ̀, òun là á jọ mú. Ìwọ ẹ̀wẹ̀. Àsọdájú ni ọ́, ọmọ ọ̀pẹ nìkan dájú jẹ.
Ọkọ mi Akínrógun, onífẹ̀ẹ́ rẹ pọ̀.
Ìyàwó mi, ká dúpẹ́ lọ́wọ́ orí tó ṣẹ̀dá ọrùn fún orí tẹ́gbó dúró. Bí ò sí tí àgbàdo, Kò sóhun àbá máa pè ní ẹ̀fọ́ àyàn mi bí ò bá wá sí kí làbá máa fún ọ.
Bẹ́ẹ̀ kò mà sí o.
Ó mi Adéṣẹwà, bí ò bá sí ìwọ kò lè sé mi. Láàárín ẹ̀fìn ọ̀kín ló rẹwà jù láàárín ẹyẹ gbogbo, ìwọ ló dáa jù lóbìnrin lọ́wọ́.
Ṣé ìṣe pọ̀ ń parọ́ fún mi sá?
Adéṣẹwà, kì í máa ṣeré, gbogbo tí mò ń sọ látọkàn mi ló ti wá o. Bí n bá rírù rẹ ni n bá ti má láyà lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún.
Akínrógun, kó sì máa wò ó. Gbogbo ọpẹ́ ní káfẹ́lẹ́dùà ọba òkè tó ṣẹ̀dá rẹ̀, tó ṣẹ̀dá rẹ̀. Nítorí pé inú egungun ìhà rẹ̀ báyìí iná ti yọ mí jáde.
Lóòótọ́,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
kí ni ń bẹ lójú rẹ? Ó sì ń ṣe mi bí aká àtijọ́ máa gbé papọ̀.
Bẹ́ẹ̀ náà ni,
Adéṣẹwà.
bẹ́ẹ̀ náà ni ṣe ń ṣe mí.
Má mà dá àwọn olòṣì lóhùn àwọn tí ò bá ti níṣẹ́ láàárọ̀ kùtù báyìí bí kán máa fẹsẹ̀ rìn káàkiri ìlú ni.
Jánu ń bẹ̀ ẹ̀rùn ká padà sórí ọ̀rọ̀ wa.
Ó fẹ́ jàre nígbà wo ló tún wà mí wá báyìí?
Bóyá ọjọ́ bá rọ̀ sá, wọ́n wà ń gbọ̀jọ́ rọ̀. Nígbà kábíyèsí ò bá tí wọ́n bá sí nílé, wọ́n wà àwọn ọ̀rẹ́ mi ò wà.
Ẹ lẹ́ o.
Alùlẹ̀ pẹ́ lónìí, alùlẹ̀ gbogbogbogbogbò. Wọ́n mọ̀ tí bọ̀ lọ́kàn yìí.
Àbí àwa lọ ọ̀nà làákò.
Kábíyèsí o, kà sí kan.
Ẹ kò mọ̀ sí nǹkan. Kábíyèsí ló ní kí ọmọ balógun kó mọ̀ tẹ̀lé wa bọ̀ láàfin.
Lémi náà kí wọ́n pé mo ṣe.
Bẹ́ẹ̀ ni. Wo kábíyèsí ò sọ nǹkan fún wa. Ó sáà ní kí ọmọ tẹ̀lé wa bọ̀.
Ẹ sọ ṣeun, ayé yín kò ní yẹ ẹ lẹ.
Tẹ̀sójú ẹ̀ yàrá mọ́tẹ́ o. Tí bàbá bá dé tí a bá lè fẹjọ́ rẹ sùn mí, wọ́n fẹ́ lù ọ́ pa o.
Màá ṣe dáadáa, màá gbó tó kò mọ́ dábúdábú. Iṣẹ́ mi nù, iṣẹ́ tán bí mi mọ́ nù.
Eégún ná àforíjàgbàdú.
Oògùn ọ̀fẹ́ o.
Ẹ̀bì tí òkè pẹ́lẹ́mọ̀ pẹ́lẹ́mọ̀. Ẹni à ń tì sígbó títí rẹ̀ sójú ọ̀nà.
Oògùn ọ̀fẹ́.
Ọmọ ojúmọ́ kan, ojúmọ́ méjì, ojúmọ́ mẹ́ta,
Oògùn méjì, ojúmọ́ mẹ́ta, oògùn mẹ́ta, jẹ́ ewé rẹ̀ ló kù kan.
oògùn tí ó jẹ́ ewé rẹ̀ ló kù kan. Labalábá tó bá foná dá aṣọ rẹ̀ ó gbiná. Bẹ́ẹ̀ni,
Àwòdì dúdú tó lóun ọjà fún àkàlàmàgbò.
Ìjà ń bọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo fẹ́ rán yín iṣẹ́ pàtàkì kan wà yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ lọ sáàfin Adéyàyí. Ẹ lọ rè gbé ọmọ rẹ̀ lódìndín wá fún mi. Ẹnikẹ́ni tó bá dí yín lọ́wọ́ pé ẹ má gbé ẹ tarí rẹ̀ kànga.
Lóògùn ọ̀fẹ́.
Ọbílá.
Tẹ̀ sójú ẹ̀.
Kó fẹnu sọ kókó.
Tẹ̀ sójú ẹ̀.
Kó fẹnu sọ kókó.
Tẹ̀ sójú ẹ̀.
Kó fẹnu sọ kókó.
Ọ̀yá. Ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí, ẹ̀rí báyìí.
Ẹ ṣí. Ẹni tó bá pé kí la ṣe là ṣe. Adéyà, o tí rí nǹkan kan. Òun fapá kan jó, òun fapá kan lùlù. Inú ńlá ló ń jó lọ. Ó ti jó díndín àgbọ̀nrín, ó ti jópin ẹran jíjẹ. Ó tí rí nǹkan kan, ó tí rí nǹkan kan. Ẹrù tó wúwo, wọ́n dì kẹrù rẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀ tiẹ̀ ọ̀tá.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà sá mọ gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Àwa ò sì bá tìjà wá, a kì í rọ́mọ ọba ká má rí sáàkì. Bẹ́ẹ̀ni o. Sáàkì fẹ́ tẹ̀lé wa báyìí ni àbíbò ni.
Ìwà ló ń lọ. Ṣé ẹ pẹ́ ẹ̀mọ̀ mi nínú ìlú wa yìí?
A mọ̀ yín. Ẹ dá lóbìnrin ẹ dùn wò ó, ẹ sì yá yìí léèyàn.
Wo
Palẹ̀ rẹ̀ mọ́. Ẹ ẹ wọ ẹ ẹ ẹ ẹ sójú ẹ má yìnbọn o, ẹ má nà lóògùn o, ẹ gbọ́dọ̀ rù tí ọba sá lóògùn ọ̀daràn o, ẹ ti gbọ́ nǹkan gbọ́dọ̀ ṣe o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Olóyè, ọ̀rọ̀ yìí ti wá ń tojú sú mi o.
Kábíyèsí.
Àti àgbọ́, mò ń pàṣẹ, balógun náà tún ń pàṣẹ nínú ìlú tí mo jọba sí. Ó ti kù díẹ̀ káàtó.
Kò yé balógun ní kábíyèsí. Tó bá yẹ yóò mọ̀ pé ọba lẹ́yìn. Balógun lòun, ìjòyè sí lòun. Ó jẹ́ kó mọ̀ pé ọba bá lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin
Níta ṣe kú bàbá, mo ní ajagun tàn kan lókèrè.
ṣé ọ wá lè tó tajagun ta?
Ó lè bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ kábíyèsí. Ẹ mọ tó wà lẹ́ni, ẹ fẹ́ kó tùlù máa yín lórí àbí? Ẹ tẹ́ bá ní kò lù.
Ẹ̀yin tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, olóyè, ọ̀yá lọ́dọ̀ ajagun ta ọ̀hún, dákun bá ń lọ bẹ̀.
Mo ti débẹ̀ tó bá bá.
Ọmọ ọba là ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Mo ti débẹ̀ tó bá bá.
Dákun.
Ajagun ta, kábíyèsí ló ní wàá bọ̀ ọ́. Lérí ọ̀rọ̀ balógun ìlú wa náà ni. Ó mà ti sọ̀rọ̀ ẹ̀dá nǹkan sí wa lọ́rùn. Bí ṣe ń tutọ́ sókè báyìí ní ìfojú gbà níwájú kábíyèsí. Kábíyèsí ò lè bá sọ̀rọ̀ mọ́ kódà. Kò dẹ̀ sí gbogbo ẹni tá a rán bẹ̀ okòókò ó lóun ò tiẹ̀ fẹ́ gbọ́ àfi tóun bá gbẹ̀mí kábíyèsí. Àti àmọ́ nǹkan tá a ṣe o.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Ẹ gbà wá o.
Ṣé òun àti kábíyèsí pa kankan pọ̀ tí fi ń béèrè ẹ̀mí ọba?
Kò sí ní tá papọ̀.
Ẹ̀dú àwọn alágbára mọ́mẹ́rù bá bọ̀ lẹ́yìn. Kí ni wọ́n rò rí?
Kò yé mi tó o.
Ṣé a wà á torí ẹyá lọ rí paná ẹkùn lágbẹ̀dẹ? Tá a bá torí ẹyá tá a bá paná ẹkùn lágbẹ̀dẹ, ẹyá ò ní tókù dé, ògbẹ́ ò ní tókù bọ̀, alágbẹ̀dẹ náà ò ní rò tibẹ̀ òwe. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò sí ìlú tí àwọn àkùkọ gàgàrà ò sí tí wọn ì fẹ́ kékeré òkè ọkọ.
Tiwa ìwá dójú ẹ̀.
Iṣẹ́ tẹ́ ẹ wá gbé fún mi, iṣẹ́ àjogúnbá ara mi ni ká jagun ta. Ńbẹ mo ti ń jẹun, inú kúlòrò ti jẹun.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Iṣẹ́ ajagun ta ń bàbá mi fi kọ́ mi láti pín ní sin mo sì ti mú bí ajagun jẹun wálé ayé. Lẹ́ni ọba lè fún lówó, èmi á máa gbẹ̀sìn, máa gbowó bẹ́ẹ̀ bá dàgbà láàmì. Àwọn ẹ̀ṣọ́ mi ti kẹ́sìn roko ìta yóò gbẹ̀sìn mi.
Kékeré mi o, èmi gan tí mo jó lóye, mo tó láti ṣe gbogbo ilé ìtẹ̀sán.
Ẹ sọ fún kábíyèsí wọ́n gba àgbá ẹ̀tù kan, gbòòrò ọta kan àti ọ̀kẹ́ 15.
Ó ti tán.
Àmọ́ ẹ̀yin lẹ rán mi iṣẹ́ o. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ tí mo taari àgbẹ̀ ẹ̀tù dáóde, tí bọ́ bá ti ń ró lákọ lákọ, olóyè èkìtì àgbàdá yín mọ́ra yín o.
Eyín ńlá.
Ọ̀dà ọ̀dà bọ̀. Ẹ̀dú, ṣé èèyàn máa ń lọ́ba kó lójó ni? Èyí sì lọ́ba kó lójó. Béèyàn bá lọ́ba tó bá lójó, òòṣà ní parí wọn. Ìgbẹ́kọ̀ yìí. Àbórí yín burú lọ́rùn yín ni. Mo ní ẹ kórí ibú yín sọ̀hún ẹ̀ dáhùn. Sẹ́ni tẹ́ gbójú lérè sójú yín ní òfin dọ̀bẹ̀lẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Balógun, irú ẹ̀dìwọ́ níbi ọ̀. Oògùn ẹ̀wọ̀n lọ gbójú lérí. Ẹ̀sùn ẹ̀yìn lébèbè. Ìwọ Balógun, irú ẹ̀dìwọ́ níbi ọ̀. Kí ni ju ọ lọ́wọ́ dé fi jọlẹ̀? Olórí ológun lèmi o. Sọ ma pé olórí ológun ọ̀kárẹ́ bọ́ bá díjọ́ ìjà wọn ránṣẹ́ bàtàbàtà. Wọ́n ti sí ọlọ́run lónìí, wọ́n sì gbẹ̀mí rẹ̀.
Ọmọlókun rẹ wọ́n wá ti borí mi gbóná.
Òwò àdá kì í pàdá. Kọ́kọ́ ní yọkọ́ lẹ́nu. Ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú bídìrógún kékeré mo ti mórí ajagun jẹ wálé ayé. Àrọ̀ ni mọ̀jà rẹ̀ pàdé ọ̀nì wàràkà lónìí.
Ń mọ ṣẹ́tà tí wọ́n jọ tapatapa. Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí àbámọ́dá kì í dá tiẹ̀ kó má tẹ̀. Ò ní kúrò láàrin.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Eyín ìṣẹ́gbẹ́gun ìjàkùmẹ́sẹ̀jẹ̀ àgbàmùréré. Ọ̀kàkà yìí jẹ́ òfin sọ̀rọ̀ àkekèé gbéjà sí ẹ̀pẹ̀sẹ̀ yìí. Ológin ní ìmírẹ́ kọjá èkúté lè rẹ̀ gbagba. Wọ́n fẹ́wọ̀n sún ọlọ́run bí ọ̀bọ̀ ò ní bọ́m̀bẹ̀.
Èmi tí mo kúrò lóde tàwọn tàwọn.
Ìwọ.
Irin ògún ni mo gbé rọra.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi yọ ọlọ́ni wípé àjẹ́ ayé kan gbọ́dọ̀ jẹ́ wẹ́kẹ́wẹ́ wúro jẹ́gẹ́ làjà kẹlẹ́sì ọgbà.
Èpè kì í jagbá.
Irin bá wọlé irin ní túnrin rọ. Òǹkọ́ lóhùn kànàkànà.
Nǹkan kan kì í sọ lọ.
Kànàkànà já pẹ́tẹ́pẹ́tẹ́ ní ìjà mi bá tọ́jú rẹ̀ sẹ́ olúwa yóò mórí wọgbó. Wọ́n pa ọ lónìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbò àti ọ̀gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀. Bíjì bá jà ń ṣe ní dọ́yà ayọ̀ àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ń tàgán.
Àkànlé olúfi ọ̀gbọ́dọ̀ gbẹ́jẹ̀ kúlé olúfi ọ̀gbọ́dọ̀ sẹ́mi ní jọjọ. Ọ̀rùn jẹjẹ kan bẹ lọ́kọ́tọ́ pé olé olúfi ojoojúmọ́ ní bí mu gbó. Òun lọ pàgídà sọ́gídé yẹn. Èmi ni wọ́n gbà fún ọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi jìgánú gbókèrè wàrùn ní jákòtò ní gbógun mọ́yà. Mo pa gbé mo kó wọn mọ́rọ́ mọ́ pàlùkò mo kó níbùkún sùn. Wọ́n pàṣẹ olúwẹ̀rí àkìrìgbàgbọ́ ẹyẹ èmi ẹ̀bùrọ̀ jàgídíjàgan. Wọ́n pa ọ́ lónìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àṣà ọ̀gbọ́dọ̀ wọlé gbọ́mọ ẹ̀yẹlé ọ̀gbọ́dọ̀. Labalábá tó bá fọnà dà sọ̀rọ̀ òfin náà mo lè ti ń bọ̀ ni.
Ìwọ. Kánnakánná tí ń bẹ lórí àgbọn ọ̀gbọ́dọ̀ mú mi àgbẹ̀ ìjì oníjà kọ́ta mi àgbọn nù. Èmi ìbámọ́lé ọlọ́lá tọ́ka tẹ́wọ́ máa mú wa abẹ́rẹ́ sẹ́. Ẹyẹ bẹ yẹ sẹ́rẹ̀ pàṣẹ tìrọ. Ikú a máa pakújẹ. Bẹ́ẹ̀ yẹ mi bá pẹ́ yẹ tiẹ̀ jẹ́ kì í ṣe wọ̀. Èmi èdìdì sẹ́nu abẹ́ jẹ́jẹ́ ọlọ́lá tí mú jẹ. Wọ́n fẹ́ jẹ bọ̀lẹ̀ lónìí. Bẹ́ẹ̀ni.
Ẹ̀mẹ́ta ni mo jẹun lẹ́ẹ̀kúlé ṣe.
Ìwọ.
Mo jẹ tàwòdì lẹ́ẹ̀mejì. Mo jẹ tàṣálẹ̀ kan. Ó di mẹ́fà ní wọ́n fi fi mí ṣe olórí àwọn ọ̀wà rẹ̀.
Òyì ọ ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Èmi gbénú ayé mo jẹun ayé mo dẹ́pẹ̀ bí mo mọ ohun àwọn àgbàlagbà. Wọ́n fi yọ wípé àjà tí ọlọ́mọ nù òní tó ló sàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Tọ́ ọ bá dúró báyìí ilẹ̀ ó gbé ọ mì. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ó tó lé gbàsọ lára rẹ wá yìí.
Èmi.
Àwọn àjẹ́ òde wọn gba bàtà lẹ́sẹ̀ rẹ wá yìí.
Ẹ̀yin ẹ̀ṣọ́ yìí. Ẹ farabalẹ̀. Wo ṣé mọ́tò. Ó ní kúrò láàrin.
Apè ò ní lọ láì lóhùn. Kéré-gbè ò ní fọ́ láì nítumọ̀. Apá àwọn ni wọ́n bàjẹ́ ọ̀tọ̀. Apá àtẹlẹsẹ̀ ọ̀ká náà. Gbogbo ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí.
Balógun ọ̀kan ilé olúgbì ọ̀gbọ́dọ̀ wúgbẹ́ di bẹ́ẹ̀ lẹ̀ ìkúlé olúgbì ọ̀gbọ́dọ̀ ṣe mi ní jọjọ. Ẹrù jẹjẹ kan bẹ́ẹ̀ nú akọ́tọ́pọ̀ ilé olúgbì ojoojúmọ́ ní bí mu kó. Òun lọ pàgídá sọ́gídé yẹn. Lónìí wọ́n gbẹ́lẹ̀ níbi tí wọ́n sì yọ wọ bẹ̀. Èmi ni mo sọ ẹ bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Lónìí, òní olónìí lónìí jẹ́, òní lónìí, òní òní gangan lónìí jẹ́.
Èmi jìgánú. Èmi jìgánú gbókèrè wàrọ̀ ní tí jákòtò ní gbogbo mọ́yà. Mo pa gbé mo kó wọn ní mọ́rọ́ mo pàlùkò mo kọ́ ní bùkọ̀sùn èmi mo pàṣẹ olúwèrè akirigbágun ẹyẹ.
Ara sì yá ọ wá bá mi ní bùbá mi.
Akú òwò àdá kì í bàtà tọkọ ní yọkọ lẹ́nu. Ọkọ ò ní yọ wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú bídìrógún. Iṣẹ́ ìṣe ìrìnjú òwò ṣe ń béèrè. Iṣẹ́ ajagunjẹ mo mú wálé ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹ̀mí rẹ ní ẹni wá gbà wọ́n sì gbà lónìí.
Ẹgbẹ́ mi kátákátá, kò sẹ́ni tí gbẹ̀mí igi lẹ́sẹ̀ ìtàkùn, irọ́ lọ pa.
Ìwọ wo ṣé kí n má tàn sósó méjì ti fojú kojú lónìí. Ìkó tẹ̀kú kan ni.
Lónìí,
Bọ́ bá sì kù dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹsàn ọmọ àwọn tẹ́rígbà sọ ni. Wọ́n fẹ́ wọ̀n sún ọlọ́run bí ọ̀bọ.
àìdájọ́ ayé sọ́nà láì fi ẹnìkan ìdájọ́ ìdígbẹ́ yìí.
Ọ̀ya.
Ìwọ nìkan gbọ́dọ̀.
Wá pé
Òjò dá, dání wọ́n.
ẹ̀yin àgbààgbà wo méjì jagunjagun ńlá ẹ̀sìn aṣọ òbí èwe. Báńsà yín ò fura ni, bí ò bá sì fura yóò jì. Àjà tí ò fura yóò dì.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ẹ bẹ̀rẹ̀. Àgbà yín wá ń sọ̀rọ̀ bí èwe. Ẹ wá ń bára yín jà láì fura. Kí lẹ wá mọ̀ tó ṣe sábàbí ìjà tẹ̀ ń jà yìí? Kí ló ṣokùnfà bí àgbò méjì ń ṣe fẹ́ mú mi nínú kòtò kan náà?
Kábíyèsí, Kẹ́ ẹ ṣe lórí ọmọ yín Adéṣẹwà pé ọmọ mi yóò fẹ́ Adéṣẹwà.
Olóyè, wọ́n ṣe àgbàgbé àdéhùn làdéhùn wọn máa jẹ́, n ò lè gbàgbé láéláé gbogbo akitiyan àti ipa tó kó kí n tó dórí àpèrè bàbá mi. Bí ò bá jẹ́wọ́ àtọ́lá Elédùà, ṣé mo wá lè dépò ibi?
Kábíyèsí, ọ̀rọ̀ ti fẹ́ máa bí bá mi nínú jẹ́.
Lọ́nà wo?
Ti rí kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ ọmọ Balógun pẹ̀lú Adéṣẹwà ní fún yàrá o. Kábíyèsí, ṣe mọ̀ wípé nígbà tá a ṣe àkẹsẹ̀jáyé àwọn ọba ní Adéṣẹwà tó fi yé wa wípé ọmọ alájẹ ni.
Bẹ́ẹ̀ni,
Ṣe é mọ̀ wípé eléyìí ló ṣokùnfà àdéhùn láàrin èmi àti ẹ̀. Ẹ má jẹ́ kó yẹ ojú bá yẹjú, o ò gbúdọ̀ yẹ o.
olóyè, olóyè, fọkàn rẹ balẹ̀. Àdéhùn tí mo ṣe kí n tó jọba kò lè yí padà nígbà ń bá jọba tán.
Ó dà,
Tó bá wá jẹ́ ti kùrùkẹrẹ ọmọ Balógun àti Adéṣẹwà ọmọ tèmi, n ó dẹ́kun rẹ̀. Èmi mo bímọ mi, fọkàn rẹ balẹ̀, kò séwu, kò séwu, kò séwu, n ó dẹ́kun.
ẹ ṣe kíákíá kábíyèsí, ẹ dẹ́kun rẹ o.
Ó mà ti wà lójú ogun báyìí, kò mà gbúdọ̀ dé.
Olóyè,
Èwo ló èmi ló ń ṣe.
olóyè, fọkàn ara rẹ balẹ̀.
Ó kẹ́ mi lára jẹ́ lémi ìfẹ́ kó dé látọjú ogun.
Àní o ṣe sùúrù, ṣe sùúrù olóyè.
Ó ṣáà ní kàdá ti sọ tẹ́lẹ̀.
Ó sì jẹ́ ká kólòlò mi ó pe bàbá jálẹ̀ náà bí n bá tiẹ̀ wá mọ̀ pé. Ẹ olóyè wo, bí n bá pé náà ń jó lórí omi mọ́ bá jiyàn rárá o. Lémi alábẹ́ lóògùn lọ rè kéru rẹ̀ wá kó wò ó ni. N bò mọ̀ mí tẹ́lẹ̀ kó o tó wá gbé kìíní bá mi. Wò mí wò, ní kété tó o ti gbéṣẹ́ lé lọ ni mo ti lọ báwọn àjọ̀nú mi. Mo sì ti ṣèwádìí agbára rẹ̀. Ó dá ibi tí ń gbà wọlé sí lára mo ti mọ̀ ọ́. Lémi, èmi alábẹ́ lóògùn, adúrójẹkùn jagunmọ́lú ọkùnrin ogun tìmùtìmù tí ò ná ní alábàárẹ̀ ní àti gbó tó ti ra ojú ọ̀nà. Ẹ́n aṣáàmọ́ ọlọ́gbẹ́ gbowó, àsúnlé olójà láàfin mú jẹyàn, ìmú ọ̀tá mi fèrè. Wòmí wò, bí bá ti lè gbọ́dọ̀ ìyàwó rẹ̀ wọlé báyìí. Tí mo sàtìyàwó rẹ̀, tí ò rí tó ń fáwọn ẹbọra rẹ̀ fún wọn jẹ mọ́. Ó jìgìjìgì o. Ṣé lójú ogun tó wà? Kò lè dé.
Kò gbúdọ̀ dé, kò gbúdọ̀
Kò lè dé. Wo, bó bá dé, wá pàjá fún èmi kí ni ó jẹ?
dé o, kò gbúdọ̀ dé.
Kí ni? A ní ò lè dé.
Kò gbúdọ̀ dé o.
Kí n la?
Ó léwu o tó bá dé o.
Ẹ dákun, wọ́n lẹ́ni àti mọ̀ lọ́sàn-án àìgbéná wojú ẹ̀ lóru. Ó mọ̀ mi tẹ́lẹ̀ ni è. Èmi.
Irú wa wo làwọn èèyàn ń wù yìí?
Tó ṣẹlẹ̀ nù
Sẹ́yìn náà ti á rí báyìí.
Wọ́n sì wáá pè mí kí n lọ rè dojú ogun kẹni tí ọ̀sẹ̀.
nínú ìlú tí gbogbo wọn ń gbé tí mò ń dáàbò bò.
Ṣé wá rí wípé àwọn tó wá pè ọ́ pé kó wá dojú ogun kọ ẹni tí ò sí ọ báyìí, àwọn gan ọ̀dádá ni wọ́n. Àmọ́ o, òun lè wọ́n ní ọwọ́ àlejò tiẹ̀ náà ó di ikún ó sì ní ẹsẹ̀ pàpà. Kò yẹ ó wádìí dáadáa kó tó di pé ó bẹ̀rẹ̀ ìjà. Àbí àgbà máa sọ̀rọ̀ bí èwe.
Ogun ọ̀mẹ́ni tí kò, ogun ọ̀mẹ́ni tí kò, jagunjagun ni ajagun ta ni. Iṣẹ́ tí wọ́n bá bẹ jagunjagun ní jẹ́. Kò sí nǹkan kan bẹ̀ wọ́n o.
Ẹ sọ ní ìgbàgbọ́dọ̀ ẹ̀yin wèrè wọ̀nyí.
Ẹ̀tẹ́nu bọ́kọ́lẹ̀.
Awo onígbàwo nígbọ̀wọ́, báwo bá gbáwo nígbọ̀wọ́, àwọ̀ tẹ̀, àwọ̀ sì yà.
Bàbá ń bolẹ̀ yín ti wá rí.
Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú ara. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú ara. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú ara. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì Tó fẹ́ fojú rí jú ara. Ẹwà gbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ká mú rẹ̀kùn ká fi lájà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, láàrin dìgbòlùjà balógun. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ká mú rẹ̀kùn ká fi lájà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, láàrin dìgbòlùjà balógun. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kí kìnìún ṣàkàkọ̀ ẹkùn. Ọ̀tún lérí, balógun náà ò ní gbà. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kí kìnìún ṣàkàkọ̀ ẹkùn. Ọ̀tún lérí, balógun náà ò ní gbà. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rí jù rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rí jù rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rí jù rárá.